Lálẹ́ yìí mo rí obìnrin kan, mo ṣe ń páàkì mọ́tò tí mò ń ṣílẹ̀kùn, ló gbé ọmọ rẹ̀, ló na ọmọ rẹ̀ sí mi báyìí kí n gbà ní ju ọmọ sí mi nínú mọ́tò. Ojú àwọn èèyàn mi tiẹ̀ pọ́n pé kí ló ṣẹlẹ̀, èwo lélẹ̀, èwo lélẹ̀, ẹ filẹ̀. Àwọn ò rí láti jọ́ yìí, kí ló dé gbàtẹ́ travel àárí mu? Ó mọ̀ pé mo travel náà ni, mo travel náà ni, ó sì mọ̀ pé mo ti dé, ó sì tún ti dé, bá ń gbé nǹkan mi. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ wa bá a ṣe máa ṣe o. Gbogbo ohun tó Oríyọmí ṣe pátápátá mo fi kún ni o, mi ò dín nǹkan kan kù o. Gbogbo ohun tí mò ń ṣe pátápátá, ẹ gbọ́ mi lálẹ́ yìí o, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ́ tiẹ̀, ẹ bá mi sẹ́ǹdì ẹ̀ sí wọn. Sọ fún ẹnikẹ́ni tó bá ń wò ó pé ah, Oríyọmí tó ń dẹ̀ nídìí ẹ̀ tí wọ́n wà ráǹfààní ẹ̀ jẹ́ mọ́ báyìí, Oríyọmí tí ò sí nílé yìí, sọ fún pé mo ti dé. Gbogbo ohun tí mò ń ṣe pátápátá màá double up ni o, màá fi kún ni o, mi ò ní dínkù bẹ́ẹ̀ o. Ẹ gbọ́ mi yé, mi ò ní dínkù bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ wípé n tẹ́ ẹ fẹ́ ò ní pé a fẹ́ dúró k'Oríyọmí ó dé ká tó gbọ́rọ̀ wa wá sí kọ́kọ́rọ́ alátẹ, mo ti dé. Táyé pé n tẹ́ ẹ dúró ni pé a fẹ́ k'Oríyọmí ó dé ká tó gbọ́rọ̀ wa wá sálábàárò mi, àní mo ti dé. Táyé pé wọ́n yàn ọ́ jẹ, ọ wá ń dúró de pé ah, Oríyọmí ó sì sí nílé lọ yàn mí jẹ báyìí, ọ̀dà mo ti dé. Tẹ́rù tẹ́rù sí lábùké wọ̀lú ìdè díẹ̀díẹ̀ o. Kódà kò sí pé ẹ nǹkan tí ń ṣe tẹ́lẹ̀ tí ò ṣe ní, mo fi kún tí mò ń ṣe ni. Ẹ fọkàn balẹ̀. Kí ni mo sọ? Ẹ lọ fọkàn balẹ̀. A sọ pé gbogbo ohun tí lẹ́ni pé jòní náà lè kíní ń jáde pé gbogbo ohun tí ń ṣe yín ẹ máa gbé, gbogbo ohun tí bá ń ṣe yín o ẹ máa gbé bọ̀, Oríyọmí ti dé, Ọlọ́run ọba ń ṣe é. Ẹ jẹ́ àṣọ kí wọ́n gbọ́ gbogbo ohun tó bá ń ṣe yín o.
Ẹ máa gbé bọ̀, Oríyọmí ti dé, Ọlọ́run ọba ń ṣe é.
Oríyọmí ti dé, Ọlọ́run ọba ń ṣe é, yóò sì bá yín ṣe lágbára Ọlọ́run. Ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà kankan. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, ìní sọ́jú bá ń lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín lórí òkè, mo dúpẹ́ lọ́wọ́ yín ní mọ́ṣáláṣí, mo dúpẹ́ lọ́wọ́ yín ní every nooks and cranny, mo dúpẹ́ lọ́wọ́ yín ní Ìbàdàn, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́kọ̀ọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́kìtì, mo dúpẹ́ lọ́wọ́ yín lóńdó, mo dúpẹ́ lọ́wọ́ yín lákùrẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín níjẹ̀bú, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́gbàá, mo dúpẹ́ lọ́wọ́ yín nílọrin, mo dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo Nàìjíríà. Àmọ́ rírì yín, àmọ́ rírì yín, ẹ̀yin olólùfẹ́ Oríyọmí, àmọ́ àmọ́ o, àmọ́ rírì yín, àmọ́ rírì yín, ẹ̀yin olólùfẹ́ Oríyọmí, àmọ́ rírì yín.
Àkọ́kọ́ program mi lénìí, mo kí Alhaji wa Oríyọmí Hamzat, mo kí wọn, mo kí wọn, mo kí wọn, mo kí wọn, mo kí wọn kú oríire o. Ẹ̀ẹ́n àkọ́kọ́ program tí máa ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ti láǹfààní àti gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ìjọba amúnidè, lọ́wọ́ àwọn ìjọba fọwọ́ òfin múni. Àkọ́kọ́ program mi nìyí. Program tí mo ṣe last, mo kàn fi ṣàdúrà fún wọn léyìí tó jẹ́jọ́ Friday, mo fi ṣàdúrà fún wọn ni. Àmọ́ nílẹ̀ àkọ́kọ́ program tí máa ṣe lẹ́yìn ìgbà tí wọ́n fi Alhaji wa Oríyọmí Hamzat tí wọ́n fi wọ́n sílẹ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ àgbáyé ló Alhaji wa Oríyọmí Hamzat, aláàánú gbogbo ayé, aláàánú gbogbo mẹ̀kúnnù ní Alhaji Oríyọmí Hamzat. Nígbòkùgbà tí wọ́n dẹ̀ jẹ́ ọ̀gá wa lójú ọ̀nà sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, àfi káwa ní òun mọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ wọn. Òun ni ò já dákẹ́ nígbà tó wà nínú àhámọ́ tọ́lọ́nzẹ̀ ti bá wa ṣe ní ọ̀rùn tán ti jáde, tí wọ́n mọ̀ gbalé lọ sí kóòtù gbogbo àti wọ́n bá pè wọ́n. Ọlọ́dàkùn àbíọ́ bá wa ṣogun náà lẹ́gùn ogun tó ti ṣẹ́ tí ò ní gbérí mọ́ o. Mo congratulate Alhaji wa Oríyọmí Hamzat pé wọ́n kú oríire o, wọ́n kú àjàyè, wọ́n kú àjàbọ́. Gbogbo ewu tó bá tún kù lẹ́yìn, Ọlọ́run bá wa pamọ́ fún wọn o. Ó ṣe mí léèmọ̀ pẹ̀lú prógrámù tí mo rí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ṣe nígbà tí wọ́n dé ọ́fíìsì, nígbà tí wọ́n padà sẹ́nu iṣẹ́ wọn. Alhaji Oríyọmí Hamzat, àkàndá Ọlọ́run, ànábì Ọlọ́run. Nínú àwọn ànábì kan Alhaji Oríyọmí Hamzat náà wà, nínú àwọn ọmọ lè gbàgbé nínú ayé, nínú àwọn tó lákọsílẹ̀ rere Alhaji Oríyọmí Hamzat. Bàbá náà ṣe mí léèmọ̀ púpọ̀, mò ń rí èèmọ̀ lára wọn látara fídíò kan tí wọ́n ṣe nígbà tí wọ́n dé láti inú ipò tí wọ́n wà. Alhaji Oríyọmí Hamzat wọ́n wá ṣe fídíò, wọ́n wá sọ fún gbogbo ayé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń retí mi, mo ti dé o. Àánú táwọn ń ṣe, àwọn ò ní dáwọ́ ẹ̀ dúró. Ẹ má rò páwọn ti dáwọ́ dúró, páwọn tún tẹ̀síwájú nínú àánú táwọn ń ṣe, páwọn ń tẹ̀síwájú nínú oore táwọn ń ṣe. Wọ́n wá sọ nínú ọ̀rọ̀ wọn lọ́jọ́ náà lọ́hùn, wọ́n ní gbogbo ẹ̀yin tí wọ́n ti yàn jẹ, tẹ́ ń gé kábàámọ̀ jẹ́ pé àtúwáyé pàlájú Oríyọmí Hamzat wà nílé, irú eléyìí ò ní tọ́ sí yín. Oríyọmí Hamzat ń sọ fún yín pé àwọn tún ti dé o, ẹ máa bọ̀ wá. Gbogbo ẹ̀yin tí ẹ wà nínú àdáwò kan àbí wàhálà kan tẹ́ ẹ rò pé mi Oríyọmí Hamzat ni mo lè bá yín yanjú ẹ̀, Alhaji Oríyọmí Hamzat wá ń pèpè fún gbogbo àwọn èèyàn pé ẹ máa bọ̀ wá, mo ti dé o. Ah, Allahu akbar kabira. Pé gbogbo ẹ̀yin tẹ́bí ń pa, gbogbo ẹ̀yin tó kù díẹ̀ káàtó fún, gbogbo ẹ̀yin tá ti jẹ́ nira fún, gbogbo ẹ̀yin tẹ́ ń jà fẹ́tọ̀ yín, tẹ́ ẹ ti mà láàmì nígbà tí ò sí mi ò sí nílé, Alhaji Oríyọmí Hamzat wá ń kéde wípé ẹ máa bọ̀ wá o, mo ti dé o. Níjọ́ tí mo wo prógámù náà, omi fẹ́ lè mọ bọ́ lójú mi pé àà, irú ẹ̀dá wo ni bàbá yìí? Irú èèmọ̀ wo ní bẹ lára bàbá yìí? Irú ànábì Ọlọ́run wo ni bàbá yìí gangan? Irú ẹ̀mí wo ní gbénu bàbá yìí? Ẹ ó yà mí lẹ́nu púpọ̀ láti tún mọ gbọ́ irú èrò báyẹn lẹ́nu Alhaji Oríyọmí Hamzat ìpè gbogbo ẹ̀yin tí ẹ ti mà láàmì nígbà tí mi ò sí nílé, ẹ máa bọ̀, mo ti dé o. Ibi eléyìí náà lẹ́ẹ̀fi mọ̀ wípé alẹ́ tí wọ́n pè ní Alhaji Oríyọmí Hamzat, ibi irú nǹkan tó ṣẹlẹ̀ yìí náà lẹ́ẹ̀fi mọ̀ wípé àkàndá èèyàn ni bàbá yìí. Ládùrú tójú wọn rí, ládùrú ìdààmú tí wọ́n rí, ládùrú ojú tí wọ́n fi iná wì, ládùrú iná tí wọ́n fi ojú wí ọ̀wì tó yẹ kí wọ́n tún dé kọ́tún láwọn fẹ́ mọ kọ̀ntínú nínú àánú àti oore táwọn ń ṣe. Èyí lẹ́ẹ̀fi mọ̀ wípé kì í ṣe ké mánù yìí ló ń jẹ́ ló ń dáṣẹ́ ara ẹ̀ jẹ́, Ọlọ́run ló pè é dá sí, Ọlọ́run ló ní ó mọ̀ ṣe. Ó dẹ̀ gbé gẹ́gẹ́ bí àgbélébù, ó gbà gẹ́gẹ́ bí iṣẹ́. Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run ò ní jẹ́ parẹ́ o, aburú ò ní ṣe yín, ẹ ò tún ní ṣìṣe lágbára Ọlọ́run. Ẹ èyí tẹ́ ẹ wà yín náà, Ọlọ́run ó kó yín yọ, ó tọ́lọ́ tiẹ̀ ti kó yín yọ níbẹ̀. Ogun tó ti ṣẹ́ tí ò ní gbérí mọ́ni lágbára Ọlọ́run o. Ẹ kú tẹ̀síwájú nínú iṣẹ́ oore, ẹ kú tẹ̀síwájú nínú iṣẹ́ àánú, ẹ kú tẹ̀síwájú nínú ìmọ̀ gba ọmọ aráyé lẹ̀ nínú ìdààmú àti wàhálà. Gbogbo wa la mọ rírì yín nígbà tẹ́ ẹ̀ sí ń lé gan, a mọ rírì yín o. Ẹ tún ti dé báyìí, gbogbo wa náà la tún mọ rírì yín bákan náà lágbára Ọlọ́run. Gbogbo ohun tó ti ṣẹ́ nínú ayé yín, Ọlọ́run ò ní jẹ́ kí ogun náà ò gbérí mọ́ o. Alhaji Oríyọmí Hamzat, ẹ ò ní kó sí ọ̀fìn, ẹ ò ní jì sọ́fìn ayé o, ọfà ayé ò ní bá yín, ẹ ò ní kó sí kóòtù ọ̀tá. Gbogbo dáadáa tẹ̀ ń ṣe, gbogbo ìwà arẹ tẹ̀ ń wù, síbẹ̀síbẹ̀ náà ẹ tún sì lọ́ta náà. Bẹ́ẹ̀ ṣe ń wùwà arẹ yẹn sí, bẹ́ẹ̀ náà lọ́ta yín ó mọ̀ pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe jàjàbọ́ nínú tẹ́ ẹ kó sí yẹn, nínú àwọn ìjọba tọ́lọ́ ní ẹ kó sí yẹn, bẹ́ẹ̀ ṣe ráyè jàjàbọ́ tọ́lọ́ ń kó yín yọ, inú òtún mọ́ bí àwọn ọ̀tá yín. Àmọ́ mo ṣe ládùúrà fún yín pé ọ̀tá ò ní rí yín mú lágbára Ọlọ́run, ọ̀tá ò ní rí yín gbéṣe o, ẹ mọ̀ lọ síwájú sí i. Wàràfáàná makana alẹ́ fi kulli makan. Ọlọ́run ó jẹ́ mọ́ lágbèéga sí lẹ́nu iṣẹ́, ẹ ò ní má padà sí aburú o. Gbogbo ẹ tẹ́ láǹfààní àti mọ gbọ́ mi tẹ́ ẹ sì ń wò mí, ẹ máa bá mi ṣí ẹ prógráàmù yẹn jọ, mo fọlọ́run bá mo fi bẹ̀ yín. Ìrànlọ́wọ́ táwa tá à ń ṣe prógráàmù tá a mọ̀ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò wá, òun náà ní gbé kí ni ẹ bá wa ṣí ẹ prógráàmù wa, kẹ́ ẹ bá wa ṣí ẹ prógráàmù yìí. Eléyìí náà ni ó jẹ́ oore àti ìdùnnú fún àwa tá à ń ṣe. Eléyìí náà ni ó jẹ́ ìdùnnú àtayọ̀ fún àwa tá à ń ṣe. Ìpè kẹ́ ẹ máa ṣe kí ni o, kẹ́ ẹ máa bá wa ṣí ẹ prógráàmù yìí, ẹ bá wa ṣí ẹ sílé, ẹ bá wa ṣí ẹ sóko, ẹ bá wa ṣí ẹ sí gbogbo àwọn olólùfẹ́ yín. Ẹ pé kọ́lọ́n kó jọ. Àkọ́kọ́ prógráàmù tá a kọ́kọ́ ṣe, òun náà ní fún Alhaji Oríyọmí Hamzat. Akí Alhaji Oríyọmí Hamzat, akí wọn kú oríire, akí wọn kú oríire o, akí wọn kú oríire, akí wọn kú oríire, àtúnkí wọn kú oríire lẹ́ẹ̀kan sí i. Kọ́lọ́n kó jọ gbogbo ogun tó ti ṣẹ́ nínú ayé wọn, kọ́lọ́n mọ́jọ́ ó dìbà, ọlọ́mọjọ́ gbérí mọ́, Mo tún wo fídíò kan, Alhaji Oríyọmí Hamzat wọ́n tún lọ sọ́dọ̀ àwọn ọmọ kéékèèké gẹ́gẹ́ bí ìṣe wọn, àwọn ọmọ tí wọ́n ń tọ́jú, àwọn ọmọ tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n jẹ́ bàbá fún. Gbogbo àwọn ọmọ náà ti míìsì wọn. Alhaji Oríyọmí Hamzat wọ́n wá lọ ṣàbẹ̀wò àwọn ọmọ náà, wọ́n wá pín súwìtì lé wọn lọ́wọ́. Inú àwọn ọmọ náà ń dùn ìpè dádì ẹ káàbọ̀, inú gbogbo àwọn èèyàn ń dùn. Alhaji Oríyọmí Hamzat ẹni Ọlọ́run ni bàbá yẹn, alálùbáríkà èèyàn ni, wàláhì làzim, kódà àkàndá èèyàn ni, kódà ànábì Ọlọ́run ni ànábì ni Oríyọmí Hamzat. Kọ́lọ́n kó jọ kó má fi kú òjijì pa Oríyọmí Hamzat fún wa o, kọ́lọ́n jẹ́ kẹ́mi wọ́n gùn kí wọ́n má fọjọ́ ọlọ́jọ́ lọ o. Ọlá bíbí ànábì Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, program ẹlẹ́ẹ̀kejì léyìí tí mo fẹ́ ṣe, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ dákun abẹ̀yìn, atúnrọ̀ yín. Ramadan ó ti súnmọ́ wa, tó ń ṣe ààwẹ̀ Ramadan, ààwẹ̀ tí oṣù tí a máa ń ṣàánú, oṣù tá a máa ń ràn àwọn tí ò ní lọ́wọ́, oṣù tá a máa ń ṣàánú, tá a máa ń síjú àánú wàwé èèyàn, oṣù tọrọ tá a máa ń tọrọ, tá a máa ń mú nínú tá a ní láti fún àwọn tí wọn ò ní. Oṣù yẹn tún ti wà níwájú wa o. Oṣù tó ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, òun ni wọ́n ní a máa mú Ramadan. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin bàbá wa tẹ́ ràn wá lọ́wọ́ lọ́dún tó kọjá, gbogbo ẹ̀yin màmá wa tẹ́ kún wa lọ́wọ́ lọ́dún tó kọjá, ẹ dákun à ń bẹ̀ yín torí Ọlọ́run, torí Ànábì Muhammad. Ọdún yìí náà látútù tún súnmọ́ yìí o. Ẹ ọdún ilé tá a ṣe kọjá, àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu o, àìmọye ẹ̀dá ló ti bọ́, àìmọye ẹ̀mí ló ti bọ́ o, àìmọye àwọn èèyàn ni wọ́n ti kú. Ọba tó kà wá yẹ, tó tún kà wá yẹ kú èèyàn láàárín àìmọye àwọn èèyàn tí wọ́n ti kú yẹn, kì í ṣe nǹkan kan la gbé fọlọ́run tó fi ṣẹ́ wa kù, kì í ṣe orí kan la ṣe fọlọ́run tó fi ṣẹ́ wa kù, tí ìbá ṣe pé ohun Ọlọ́run kó ṣẹ́ wa kù nínú ọlá ẹ̀. Gbogbo ẹ̀yin bàbá tẹ́lọ́ ń wá ní kẹ́ ẹ mọ́ ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀yin ìyá tọ́lọ́ ní kẹ́ ẹ mọ́ ràn wá lọ́wọ́ lórí iṣẹ́ tá a gbé dání yẹn. Ẹ jọ̀ọ́ ẹ má jò sú yín, ẹ jọ̀ọ́ ẹ má jò rẹ̀ yín o. A tún ti wọnú, a tún ti múra àti wọnú Ramadan báyìí pẹ̀lú ògo Ọlọ́run. Àti lọ́dún yìí, lọ́dún tó kọjá, gbogbo òṣìnú, gbogbo àwọn tí wọ́n ń break ẹ ládùúgbò tá a ti gbé sílẹ̀ ẹ pé gbogbo ẹni tó bá gbàwẹ̀ tó bá fẹ́ ṣínú o, kán máa lọ sí mọ́ṣáláṣí, kán máa jàkàrà, kán máa mu kókó, kí wọ́n máa jẹ mọ́ínmọ́ín. Iṣẹ́ ní tá a ṣe ní ọdún tó kọjá nìyẹn. Àmọ́ lọ́dún yìí mo ti ṣe ládéhùn pé a ní ṣe bẹ́ẹ̀ lọ́dún yìí, á jẹ́ ká padà. Oúnjẹ tútù la fẹ́ pín fún àwọn èèyàn. Ẹni tó lágbára báàgì ráìsì kan, báàgì ráìsì méjì, àpò sẹ̀mú àpò 10, gbogbo wa yányán. Ẹ dákun torí gbogbo bàbá wa, ẹ ṣàánú wa, ẹ ṣíjú àánú wa. Ẹ a máa bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ Ramadan pẹ̀lú ògo Ọlọ́run. Tí a bá ti parí oṣù, kété tóṣù yìí bá ti délẹ̀, làá máa gbé àká nọ́mbà síta láti fún ìrànlọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ kún wa lọ́wọ́ lórí Ramadan feeding wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe fún wa lọ́dún ọdún tó kọjá. Kọ́lọ́n kó jọ, kọ́lọ́n jẹ́ káṣírí gbogbo wa gbò, ọlá bíbí ànábì. Èyí tó jẹ́ program ẹlẹ́kẹta eléyìí tí mo mú wá fún gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi. Ẹ̀ ṣàdédé ni arábìnrin kan pè mí nírọ̀lẹ́ yìí, wọ́n wá ń béèrè ọ̀rọ̀ ọ̀mọ̀ràn lọ́wọ́ mi pé kí n jọ torí Ọlọ́run kí n fún àwọn nímọ̀ràn. Mo wá rí pé ọ̀rọ̀ tí wọ́n gbé síwájú mi yìí, ọ̀rọ̀ tó tóbi ni. Èmi nìkan kọ́ ni máa fún wọn nímọ̀ràn o, gbogbo ayé ni ẹ já béèrè ìmọ̀ràn lọ́wọ́ wọn. Tí mi ò bá ṣe arábìnrin náà gbọ́, wọ́n ṣàlàyé fún mi pé àwọn ti ṣe ìgbéyàwó lọ́jọ́ tó ti pẹ́, ọjọ́ tó ti pẹ́ náà àwọn ti ṣègbéyàwó. Àwọn fẹ́ràn ọkọ àwọn, ọkọ àwọn náà sì fẹ́ràn àwọn. Kódà àìmọye àwọn ọmọ alálùbáríkà ló wà láàárín àwọn táwọn sì ń dúpẹ́ kọ́lọ́ ń jẹ́ kí wọ́n ṣoríire, kọ́lọ́ ń ṣe wọ́n lọ́mọ ọ̀dùnnú, ọmọ alálùbáríkà. Arábìnrin wa ń sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ọkọ àwọn, àwọn máa ń tajà, ẹni tó ní akíkanjú làwọn, àwọn sì láìkí ká máa tà, ká máa rà, ká máa mú kan, ká máa fi kún méjì kó máa di mẹ́ta ní iṣẹ́ táwọn yàn láàyò. Àmọ́ ṣàdédé òun ni ọkọ àwọn pe àwọn pé káwọn ó máa bọ̀ nílé, káwọn ó máa tajà mọ́, pé káwọn ó máa tajà mọ́ o, pé tó dáa náà ìsọ̀ àwọn tí àwọn wábì kan tí àwọn tí ó ti máa jẹ́ ìsọ̀ fáwọn ní àdúgbò tí ò ní jìnnà sílé, pé kí wọ́n máa kó bọ̀ nílé o. So lárábìnrin bá wá sí, wọ́n bá kúrò ní ìgboro, wọ́n wá sí ilé láti pé kí wọ́n máa tẹ̀síwájú nínú ọjà títà wọn.
Ìyẹn ní ilé ní àdúgbò. Àmọ́ déédéé bí arábìnrin náà ṣe ń rí ọjà wọn tà nígboro yẹn, wọn ò rí tà ládùúgbò mọ́, gbogbo nǹkan ò lọ déédéé mọ́. Káṣá àmọ́ fọ̀rọ̀gùn, arábìnrin ti kó gbá sílé. Arábìnrin tí wàá gbìyànjú lórí pé àwọn tó fẹ́ mọ tẹ̀síwájú nínú ọrọ̀ ajé àwọn, àmọ́ ọkọ àwọn yarí wípé káwọn ó má ṣiṣẹ́ o. Ọkọ àwọn yarí wípé káwọn ó má ṣe nǹkan kan, káwọn ó má ṣiṣẹ́ kankan, àfi káwọn ó má sùn, káwọn ó má jí. Wọn náà ti wà nílé látàìmọye ọdún báyìí, àwọn ti wà nílé látàìmọye oṣù táwọn ò ṣiṣẹ́, táwọn ò ṣàbọ̀, tó yẹ sí pé àwọn ń tẹ́wọ́ gba owó lọ́wọ́ ọkọ àwọn bí ọmọléèwé ni. Báwọn bá fẹ́ jẹun àárọ̀, àfi káwọn lọ́dọ̀ ọkọ àwọn. Báwọn bá fẹ́ jẹ tọ̀sán, àfi káwọn pe dádì o. Báwọn bá fẹ́ jẹ talẹ́, àfi káwọn pe dádì. Báwọn bá fẹ́ yàgbẹ́, àfi káwọn pe dádì. Kódà kò sí gbogbo ìgbésẹ̀ táwọn bá fẹ́ gbé, àfi káwọn pe bàbá, káwọn sọ fún bàbá gẹ́gẹ́ bí olórí tí olórí àwọn ọkọ àwọn tó gbé àwọn sí inú ilé. Àmọ́ nǹkan tó ń ba arábìnrin nínú jẹ́ òun náà ni wípé ọkọ mi ò jẹ́ ń ṣiṣẹ́, ọkọ mi hàn bá dọ̀ mí sínú ilé, ó sọ mí di housewife, léyìí tí ò dẹ̀ tẹ́ mi lọ́rùn, léyìí tí ò bá ìfẹ́ mi mu, tí ó dùn mọ́ mi nínú pàápàá. Ká fẹ́ ra rú, ká mọ́ dúró dọkọ, ká fẹ́ ra iyọ̀, ká mọ́ dúró dọkọ, ká fẹ́ ra magí, ká mọ́ dúró dọkọ, ká fẹ́ gbọ́ bùkátà múrí márùn-ún, kó jẹ́ pé tọkọ ò bá dé, a ò ní rí i gbọ́. Arábìnrin ní nǹkan báyìí ti sú òun. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ fóun nímọ̀ràn, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú òun o, kí ni nǹkan tóun lè ṣe? Ọkọ yarí pé òun ò gbọdọ̀ ṣiṣẹ́, àfi kóun ó mọ sùn kó mọ jí. Kì í ṣe pọ́kọ́ fún àwọn ní extra owó kan wípé à máa kówó ìpamọ́ o, nítorí tí wọn náà bá nídìí owó kò sí yẹn níbẹ̀, yàtọ̀ sówó oúnjẹ àtúnjẹ àwọn ọmọ. Wọ́n sọ àwọn di housewife, léyìí tó dẹ̀ ń bà wọ́n nínú jẹ́. Àwọn ò lè rí nǹkan tó wun àwọn káwọn rà nígboro, ó ń bà wọ́n lọ́kàn jẹ́. Ẹgbẹ́ àwọn ò ní raṣọ káwọn ó bá rà, ẹgbẹ́ àwọn ò lè ra bàtà káwọn ó bá. Ọmọ ṣòwòṣòwò dẹ̀ ní àwọn látilẹ̀, àwọn láì kéèyàn ó máa ṣòwò dáadáa, káwọn náà ó máa ṣiṣẹ́. Àmọ́ kó àwọn sọ àwọn di housewife láì jẹ́ káwọn ó ṣe nǹkan kan, àfi káwọn máa tẹ́wọ́ káwọn tó jẹ, káwọn máa tẹ́wọ́ sí ọkọ náà káwọn tó mu. Wọ́n kígbe pọ́npẹ́, wọ́n kí gbanjarì wá sọ́dọ̀ ọmọ ẹ̀yin ọmọ aráyé pé kẹ́ gbà wọ́n nímọ̀ràn o. Èmi ni wọ́n pè, Alájà Adéyẹmí Ọlọ́fà, mo fẹ́ kẹ́ ẹ fún mi nímọ̀ràn, kí ni tí mo lè ṣe? Èmi wá rí pọ́gọ́ náà kọjá ọjọ́ orí mi. Ó dáa náà, jẹ́ kémi náà gbé wá sójú ayé, ẹ jẹ́ kí gbogbo ayé ó fún wa nímọ̀ràn. Ntẹ́ ẹ bá fẹ́ ṣe lérí ọ̀rọ̀ yìí, ayé ó sọ fún wa, wọ́n sì júwe fún wa. Ntẹ́ ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé lórí ọ̀rọ̀ yìí, ayé ó ṣàlàyé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè, tẹ́ ẹ bá fẹ́ bá wa dá sí ètò yìí, tẹ́ ẹ bá fẹ́ bá wa fún arábìnrin yìí nímọ̀ràn, ẹ láǹfààní àti pè wá lórí +234 91 38 71 31 85. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní àti fẹ́ bá wa fún arábìnrin náà nímọ̀ràn, arábìnrin náà wọn náà wọ́n fẹ́ràn àti máa ṣiṣẹ́, àmọ́ kó àwọn ò jẹ́ káwọn ò ṣiṣẹ́. Àwọn fẹ́ràn àti máa ṣòwò, ọkọ ò fẹ́ káwọn ó ṣòwò. Ọkọ ti sọ àwọn di housewife pátápátá, léyìí tó dẹ̀ ń kó nira bá àwọn, because ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ làwọn kó tó di pọ́kọ àwọn gbé àwọn sílé. Àwọn ò dẹ̀ nítorí pé àwọn wọlé ọkọ káwọn ọmọ ṣiṣẹ́. Àwọn ò fẹ́ràn kọkùnrin ó máa dúró, kóbìnrin ó máa dúró dọkùnrin kó tó jẹ, kóbìnrin ó máa dúró dọkùnrin kó tó mu. Wọn náà ò kì í ṣe obìnrin aya liability, àmọ́ kó àwọn fẹ́ sọ àwọn di liability, ó gbé àwọn sínú ilé, àwọn ò gbọ́dọ̀ ṣọ, àwọn ò gbọ́dọ̀ tọ́, àwọn ò lè rìn lọ síbi tó bá wù àwọn, kò sì jẹ́ káwọn òṣìṣẹ́. Wọ́n ní kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n ní kẹ́ ẹ fún àwọn ní ìmọ̀ràn, kí ni táwọn lè ṣe, ẹ kí ni táwọn lè ṣe. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa pè, tẹ́ bá fẹ́ pò sórí aago, WhatsApp call nìkan ni o, a ò gba direct call láyè o. WhatsApp call nìkan, a ò gba direct call, a ò gbà láyè lórí ìkànnì yìí. Wọ́n ní ẹni tó bá fẹ́ fún àwọn onímọ̀ràn, ẹ láǹfààní àti lè pè sórí ètò yìí ẹ pẹ̀lú +234 91 38 71 31 85, 091 38 71 31 85. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè sórí ètò yẹn, ẹ láǹfààní àti pè. Tẹ́ ẹ bá ní ìmọ̀ràn kan àbí méjì tẹ́ ẹ lè fún arábìnrin yìí. Ó dàbí pé arábìnrin yìí Wọ́n ti bá ọ̀rọ̀ wọn dóríta kò yé mi mọ́, wọ́n ti bá a dé oríta kí ni kí n ṣe, ọ̀nà wo ni kí n gbé e gbà. Ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní àti fẹ́ fún wọn nímọ̀ràn, bẹ́ẹ̀ bá láǹfààní àti pè wá, ẹ lè kọ sí comment section o. Ìmọ̀ràn tẹ́ ẹ bá fẹ́ gbà wọ́n, ẹ lè kọ sí comment section. Ẹni tí ò bá lè kọ sí comment section, ẹ lè láǹfààní àti private chat wa lórí WhatsApp number wa +231 9138713185. Kẹ ẹ send ọ̀rọ̀ ìmọ̀ràn fún wa. Tó bá jẹ́ voice note ni, tó bá yẹ pé message náà ni, ẹ láǹfààní àti send fún wa. Àwa náà send ẹ̀ sárábìnrin yìí káwọn náà gbọ́ o ìmọ̀ràn tí àwọn ayé fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ lè láǹfààní àti pè wá sórí nọ́mbà yẹn náà ní WhatsApp call láti gba arábìnrin yìí nímọ̀ràn. Wọ́n fẹ́ ṣiṣẹ́, ọkọ wọn ò jọ ń ṣiṣẹ́. Ọmọ alájẹ ni wọ́n, ọmọ ṣòwòṣòwò ni wọ́n, ọkọ wọn ò jọ ń ṣòwò. Ọkọ dúró nídùú pé bó bá fẹ́ ra rú, bó fẹ́ ra pátá, kódà bó bá ń ṣe menstruation, káwọn ọmọ obìnrin wo páàdì àbí owó kẹtọ́ máa ń tẹ̀yìn obìnrin máa ń lò yẹn pé láti máa béèrè lọ́wọ́ ọkọ, nǹkan yóò sì bá wọn láàmú. Àwọn ò fẹ́ràn ẹ̀ pàápàá, àwọn fẹ́ ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn, ẹ̀yin mùjẹ́mọ̀ wa, ẹ fún wa nímọ̀ràn. Ètò ẹlẹ́ẹ̀kẹta ó nìyẹn. Ètò ẹlẹ́ẹ̀kẹrin léyìí tí mo mú wá, gbogbo alárí bàbá kan tí wọ́n fídíò kan tí mo post lẹ́nu àná ìjẹta mẹ́ni lórí pásítọ̀ ọjọ́ kan, fọ́tò wọn lẹ́ ń rí lẹ́gbẹ̀ẹ́ kan yìí, lẹ́gbẹ̀ẹ́ Alhaji Oríyọmí Hamzat yìí. Bàbá náà dá ìjọ sílẹ̀, pásítọ̀ ni wọ́n. Bàbá náà sì níyàwó, Ọlọ́run fún wọn lọ́mọ. Àmọ́ àdánwò dé sí kan nínú àwọn ọmọ wọn. Ọmọ náà wá ní àwọn problem kan, ó ní àwọn challenges kan àbí méjì. Ọmọ náà ó ń ṣàìsàn, wọ́n wá fẹ́ ṣe operation fún ọmọ náà, àmọ́ ipá kún wọn, wọn ò lágbára. Wọ́n wá ké gbàǹjarì fún ayé pé ẹ dákun, ẹ ṣàánú wa o, ọmọ yìí wà lórí àìsàn, a fẹ́ ṣe operation fún. 2.5 million lówó tó ń ṣe operation fọmọ yìí. Ẹ̀yin yẹn, ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run dẹ̀ ní kí àwọn èèyàn ó gbọ́ wọn. Arákùnrin kan nínú àwọn tí wọ́n jẹ́ creator, comedy creator, àbí kí la lè pè wọ́n, ó gbọ́rọ̀ yìí láì program yìí dọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ wá wọn kàn, ó wá wọn kàn, ó dẹ̀ gbé ọ̀rọ̀ yìí sí ayé, gbogbo ayé gbọ́, wọ́n sì dá owó jọ fún wọn. Ọkùnrin nígbà tó máa kówó lọ, ó kó 2.5 million owó tí wọ́n náà fẹ́ fi ṣe operation fún ọmọ yìí, dédé owó èlò kó lọ. Àmọ́ fún àkáǹtì tiẹ̀ sílẹ̀, ó dẹ̀ fi tàwọn bàbá yìí náà sílẹ̀. Arákùnrin wa ń béèrè lọ́wọ́ àwọn bàbá yìí pé ẹ ti rí tú èlò tó ti wọlé sí àkáǹtì tí wọ́n náà, wọ́n ti rí báyìí 300 and something. Arákùnrin kó 2.5 million fún wọn láti lọ́ọ́ fi ṣe operation fún ọmọ wọn tí wọ́n bí nínú ara wọn. Yàtọ̀ sí yẹn, àìmọye owó ló tún padà wọlé. Ká má fọ̀rọ̀ gùn, owó tó wọlé sórí àkáǹtì nọ́mbà bàbá yìí ó ń lọ bí i 4 point something million. Kàkà kí wọ́n kó owó kí wọ́n lọ tọ́jú ọmọ. Pásítọ̀ ni bàbá yìí, olórí ìjọsìn ni wọ́n o, tí wọ́n sì ń ṣe wàásù fún àwọn èèyàn. Àmọ́ ọmọ wọn tí wọ́n bí nínú gẹ́gẹ́ wà lórí àìsàn. Wọ́n dẹ̀ fẹ́ ṣe operation fún ọmọ yìí, wọn ò lágbára. Wọ́n ké panjarì fún ayé pé ẹ ṣàánú wa. Ọlọ́run fẹ́ nìkan ṣe onísábàbí nínú àwọn comedy creator, àwọn content creator yẹn lọ́lọ́run gbé dìde, ó dẹ̀ gba owó jọ fún wọn. Ó gbé fídíò wọn sáyé, ó gba owó jọ fún wọn láti lọ ṣe operation fọmọ yìí. Pásítọ̀ àtìyàwó wọn ò ṣe méní, wọn ò ṣe méjì. Wọ́n mú owó wọn lọ fi ra speaker nínú ìjọ. Gbogbo àná láti rí fídíò tí mo post yìí. Wọ́n lọ ra speaker nínú ìjọ. Bákan náà ni wọ́n ra machine tí wọ́n mọ̀ gùn lọ́nù ìjọ. Bákan náà ni wọ́n ra generator ńlá tí wọ́n mọ̀ fi ṣèsìn.
Bákan náà ni wọ́n ná owó náà bí wọ́n ti fẹ́. Wọ́n gbàgbé nǹkan tí wọ́n torí ẹ̀ gba owó yìí pé àlàáfíà ọmọ làwọn èèyàn dá owó fún wípé kí wọ́n fowó náà gbọ́ o, but wọn ò tẹ̀lé nǹkan yìí o. Wọ́n lọ fowó bọ́ bùkátà tiwọn ni. Náà ọ̀rọ̀ yìí lárákùnrin tó ràn wọ́n lọ́wọ́ ẹni kóhun ó lọ bèrè. Abúlẹ̀ṣowó aṣọ longest time, my lovely brother, ẹ ò ní mọ̀ nira lágbára Ọlọ́run. Lórí pé wọn ò ṣe operation fọmọ yìí, wọ́n ti fowó ṣe nǹkan míì. Ọ̀rọ̀ yìí di iṣu atayanyan lórí social media. Ẹ̀yin Kìrìsìtẹ́nì kò yẹ kẹ́ ẹ dákẹ́. Gbogbo ẹ̀yin pásítọ̀ kò yẹ kẹ́ ẹ dákẹ́. Gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì kò yẹ kẹ́ ẹ lè dákẹ́ o pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, because arákùnrin yìí Kìrìsìtẹ́nì pásítọ̀ ni, olórí ìjọ kan ni. Kò dẹ̀ sí ìjọ kan tó wà tó jẹ́jọ Kìrìsìtẹ́nì tí ò ní olórí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí nínú ìjọ yìí fún ìjọ tí bàbá yìí náà ń jẹ́ ìjọ tó ń jẹ́ pásítọ̀ lé lórí, ó yẹ kẹ́ ẹ lè dìde sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ pásítọ̀ ṣe dáadáa àbí kò ṣe dáadáa? Ẹni Ọlọ́run tí wọ́n rí nírí ẹni Ọlọ́run tí wọ́n kówó fún yín kẹ́ ẹ lọ fi tọ́jú ọmọ, tẹ́ ẹ sì kówó náà, tẹ́ ẹ lọ ra ọ̀kadà, tẹ́ ẹ ra spíkà, tẹ́ ẹ ra wireless, tẹ́ ẹ tún ra fóònù nínú owó ọmọ yìí nínú 4 point something million, tẹ́ ẹ dẹ̀ ṣòwò náà báṣubàṣu. Ẹ̀yin Kìrìsìtẹ́nì ayé, ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Question yẹn àbí question yẹn mo tú ẹ̀ sí gbogbo lé, ẹ máa fún mi lésì ní comment section. Náà program tí mo wá fẹ́ ṣe tẹ̀lé tó máa tó ń lọ bí ẹlẹ́ẹ̀karùn-ún sí ẹlẹ́ẹ̀karùn-ún lórí program lórí péjì yìí lénìí, mo ṣe ni mo fẹ́ da gbogbo ẹ̀ pọ̀ ni, mo fẹ́ ṣe ní rush rush. Ní ọ̀rọ̀ ọmọ tí a gbé lọ sí hospital láìpẹ́ yìí ní bí oṣù 2 sẹ́yìn, gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí, gbogbo ẹ̀yin náà lẹ́ẹ̀tì mọ̀ sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọ̀rọ̀ ọmọ dáadáa, ọmọ alálùbáríkà kan tó kọ rẹ̀ ń jẹ́ Kẹ́mi, tí a lọ rescue ọmọ náà lérí àìsàn, tí a gbé ọmọ náà lọ sí hospital. Mo sọ fún wa nínú àwọn fídíò tí mo ti ṣe kọjá, tẹ́ ò bá gbàgbé, pé ńjọ́ tí a gbé ọmọ yìí dé hospital, àwọn dókítà yẹn sọ wípé 50-50 ni. Wọ́n ní àtọwọ́bọ̀wé kí bàbá ọmọ ó tọwọ́bọ̀wé, nítorí pé kí ni tá a bá kó 100% jọ nínú àwọn tí àìsàn tó ń ṣe ọmọ yìí máa ń ṣe, tipátipá náà wọ́n máa fi rẹ́ni méjì sí mẹ́ta tó máa ń survive lórí àìsàn yẹn. A dẹ̀ tọwọ́bọ̀wé nígbà yẹn, a ní kí wọ́n tẹ̀síwájú nínú ìtọ́jú pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá yìí, pẹ̀lú àtìlẹ́yìn gbogbo ẹ̀yin ìyá ìyàtẹ̀yìn bàbá yìí. A bẹ̀rẹ̀ sí atoríbọ̀, atarabọ̀ àti gbogbo ara bọ̀, a bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ náà. A mọ̀ dúpẹ́, Ọlọ́run mọ̀ yé ọmọ náà mọ́ wa lọ́wọ́. Ọlọ́run bá wa dẹ́mi ọmọ náà sí. Ọmọ náà bọ́ nínú àìsàn náà, ọmọ náà lálàáfíà, ara rẹ̀ sì yá. Kódà ẹsẹ̀ ara rẹ̀ ló fi rìn kúrò lọ́sípítù lọ́mọ tó yá sí wípé a gbé wọnú hospital náà lọ́jọ́ náà lọ́hùn-ún, a gbé wọbẹ̀ lókun ni. Ọlọ́run dẹ̀ sọ́dà láàyè mọ́ wa lọ́wọ́. Kì í sọgbọ́n wa, kì í ṣe mímọ̀ ṣe wa, Ọlọ́run ló fún wa ṣe. Mo wá ṣe fídíò yìí nítorí ńgbà tí à ń ṣètọ́jú ọmọ yẹn lọ́wọ́, òpònú kan comment, òpònú kan message mi wípé bọ́dà mi bójú sáwò, mo kí yẹn káàbọ̀ sórí ètò yìí, ara ò ní ní wípé ó yẹ kí a máa ó yẹ ká kó owó fòbí ọmọ, gbogbo owó tí a bá gbà ó yẹ ká kó fòbí ọmọ káwọn òbí lọ́mọ fi tọ́jú ẹ̀ ni. Mo ní rárá pé mi ò gbà. Mo mójútó nǹkan mi, bọ́n bá fẹ́ ra oògùn, máa lọ síbẹ̀, máa fún wọn lówó oògùn. Bọ́n fẹ́ ra abẹ́rẹ́, máa lọ síbẹ̀, máa fún wọn lówó abẹ́rẹ́. Gbogbo tí wọ́n bá fẹ́ lò, wọ́n pè mí. Ojoojúmọ́ la fi ń rògùn, bákan náà lójoojúmọ́ la fi ń ra abẹ́rẹ́. Èmi náà fúnra mi láyè láti máa yọjú síbẹ̀ lójoojúmọ́.
Kódà ìjọ tí n bá ti yọjú síbẹ̀, wọ́n bá kọ igba oògùn, wọ́n pè mí lórí aago mi ni. Wọ́n dẹ̀ sọ pé iye báyìí lóògùn tó kọ, máa send owó náà sí wọn, wọ́n fi rà á. Ọgbọ́n tá a dá tá a fi rọ́mọ ìtọ́jú nìyẹn. Tọ́lọ́ fi ní kọ́mọ náà ó yè mọ́ wa lọ́wọ́. Ṣé rí gbogbo àwa tá à ń ṣiṣẹ́ lórí social media yìí, gbogbo àwa tá a jẹ́ aláàánú, tá a lójú àánú, tá a ń ṣàánú èèyàn, tá a ń dìde síṣòro àwọn èèyàn, gbogbo àwa tó yá sí pé à ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí, ẹ jẹ́ á máa fọpọlọ sí gbogbo tá a bá ń ṣe, pàápàá jùlọ àwa tá à ń ran ni lọ́wọ́. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń ràn lọ́wọ́, ẹlòmíì nínú wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn aláìmoore ni wọ́n. Àmọ́ ìwọ tó o bá ló fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí mídíà yìí, tí wọ́n náà dẹ̀ fẹ́ máa ṣe irú iṣẹ́ tá à ń ṣe yìí, máa gbìyànjú láti pé o láàyè dáadáa tó lè fi ṣiṣẹ́ yìí, because irú iṣẹ́ ọmọ tá a ṣe ní hospital yẹn, iṣẹ́ ọmọ Kẹ́mi yẹn, mo fi àyè lẹ̀ dáadáa láti ṣiṣẹ́ yẹn ni, òun ló jẹ́ kọ́lọ́hun ó fún mi láṣeyọrí lórí ẹ̀. Sísítà mi Fámúyìwá Àbọ̀lọ́rẹ́, mo kí yẹn kalẹ́ mà, ara ò ní ní. Náà ọlá wípé mo fi àyè sílẹ̀, mo fi táìmù mi sílẹ̀ láti ṣiṣẹ́ yẹn ló jẹ́ kí n láṣeyọrí lórí ẹ̀. Gbogbo àwa content creator tá à ń ran àwọn èèyàn ní ọwọ́, à ń ṣe dáadáa, wàláyà à ń ṣe dáadáa, because ibi tí Nàìjíríà dé yìí, àwa tí Ọlọ́run pè dá sọ́rọ̀, àfi ká máa pariwo àwọn tí wọ́n bá wà nínú ìnira, ká pariwo fáyé pé káyé ó bá wa ràn wọ́n lọ́wọ́, ká jẹ́ speaker fún wọn. Lókùgbà tí àwọn ò ní page tí wọ́n ti lè pariwo fáyé, ó sì ti kí wọ́n pariwo fáyé gan káyé ó mọ̀ gbọ́ wọn. Àmọ́ àwa tọ́lọ́ ń gbé, tọ́lọ́ ń ṣàánú wa níwọ̀nba, tá à ń láǹfààní àti máa sọ̀rọ̀ táyé sì ń gbọ́ yìí, tá a bá fẹ́ máa ṣàánú pé àwọn èèyàn nídìí ìrànlọ́wọ́, pàápàá jùlọ ẹni tó wà lórí àìsàn, ẹ má jẹ́ ká kàn máa gba owó ká máa kó o fáwọn fámìlì wọn pé kí wọ́n lọ mọ́ tọ́jú wọn o. Ẹ jẹ́ kí ti pásítọ̀ yìí àtìyàwó ẹ̀, ẹ jẹ́ kí ti wọn kọ́ wa lọ́gbọ́n. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé nígbà tí a bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ Kẹ́mi tá a gbé lọ sọ́spítù yìí, àwọn kan ní ká lọ kó owó, ká kó owó tá a bá rí, ká kó o fún àwọn òbí ẹ̀ kan máa ṣe. Àmọ́ àwa náà mọ̀ ká ṣe bẹ́ẹ̀, àmọ́ ká fi àkáǹtì àwọn òbí ọmọ yẹn sílẹ̀. Àmọ́ tí a bá fi àkáǹtì wọn sílẹ̀, mẹ́wàá ó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí arákùnrin brọ́dà mi tó gbé ṣó àwọn man yẹn, pásítọ̀ yẹn, bó ṣe fi nọ́mbà, bó ṣe fàká nọ́mbà wọn sílẹ̀ láti pé káwọn èèyàn ó mọ̀ bá wọn, kó máa ràn wọ́n lọ́wọ́. Ẹ wo àbáyọ lórí 4 point something million tí wọ́n gbà lórí ìtọ́jú ọmọ yẹn. Nígbà tí àwa náà ń tọ́jú ọmọ Kẹ́mi tí mò ń sọ yìí, ojú wa rí tó. Bẹ́ẹ̀ ni, ojú wa rí tó. Àìmọye àwọn nǹkan tá a pass through, orí afẹ́fẹ́ ni mo ti ń sọ yìí. Ó dẹ̀ possible kí àwọn fámílì ọmọ yẹn náà máa gbọ́ mi, because Ọlọ́run ní kán máa láǹfààní àti mọ́ join life díẹ̀díẹ̀. Ojú wa rí tó lára àwọn fámílì ọmọ yẹn. Tó bá yẹ kí gbogbo owó tá a rí, tó bá yẹ pé a lọ kó o fún àwọn fámílì ọmọ yẹn ni pé kí wọ́n fi tọ́jú ẹ̀, wàláì wọ́n ó ṣòwò náà báṣubàṣu, wọ́n ó ṣòwò náà bí ó ṣe ń wá. Ọ̀tọ̀ọ̀tọ̀ pé àkówó yẹn dání, bọ́ bá nídìí gbá, tó bá nídìí àwọ̀, à ń yọ fún wọn, àmọ́ tójú wá rí. Wàlá ìsúnmọ́bílá ìlàzì, ojú gbogbo ayé ni mo ti ń sọ yìí, àmọ́ tójú wá rí, àmọ́ táwọn fámílì ọmọ yẹn fojú wá rí kó tó di pé a padà láṣeyọrí lórí ọmọ yẹn. Àìmọye oògùn tá a sanwó ẹ̀ táwọn dókítà ò kọ. Ẹ gbọ́ mi dáadáa, àìmọye owó tá a san, tá a kàn sanwó sẹ́mu pé just kákàtí ẹ̀rá náà lọ, but a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́ fún wa láṣeyọrí ṣe lórí ọmọ yẹn. Ọmọ yẹn ti lálàáfíà.
Ó ń kọ́ gbogbo àwa tá a bá jẹ́ olùrànlọ́wọ́ lórí mídíà. Ẹ jẹ́ ká fẹ́ lè kọ́gbọ́n, bá a bá fẹ́ ran anybody lọ́wọ́, ẹ já mọ́ mójú wa débẹ̀. Níjọ́ tá a gbé ọmọ Kẹ́mi yìí dọ́sítù, owó tá a kọ́ kólẹ̀ mi ni mo san gbogbo ẹ̀. Mò ń kólẹ̀ owó kíni, owó test ni, owó admission ni, everything. Mò ń make sure pé mò ń ṣe transfer lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo bó bá dẹ̀ ṣe ń sọ pé wọ́n ń béèrè owó náà là ń send owó sí wọn. Àwọn fámìlì wọn ò lè fọwọ́ sọ̀yà kan sọ fún mi pé iye báyìí náà wọ́n fi ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Àwọn kún wa lọ́wọ́, àwọn náà fún wa support. Sàkámọ̀jẹ ní sàkámọ̀jẹ ló pọ̀, drama ló pọ̀, kì í ṣe gbogbo ẹ̀ la lè mọ́ sọ lórí afẹ́fẹ́ tá a wà yìí. Àìmọye nǹkan tó ju wá rí nígbà tá à ń tọ́jú ọmọ yẹn látara àwọn òbí ọmọ yẹn gangan. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́run fún wa láṣeyọrí ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá tẹ́ ẹ ràn wá lọ́wọ́, tẹ́ ẹ kún wa lọ́wọ́, tẹ́ ẹ dá wa dá, tẹ́ ẹ jẹ́ ó kà wá nìkan lórí ọ̀rọ̀ Kẹ́mi tá a gbé lọ sọ́sìrò nígbà yẹn. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o, torí mi ò tí ì láǹfààní àti ṣe program lórí ẹ̀ látijọ́ yìí. Ọlọ́run ní ká láṣeyọrí lórí ọmọ náà. Kódà pẹ̀lú ògo Ọlọ́run, bóyá kọ́sẹ̀ tó jálẹ̀, mo fẹ́ lọ ṣe àyẹ̀wò ọmọ náà, ká lọ ṣàbẹ̀wò ẹ̀, ká ṣe fídíò ẹ̀, kọ́mọ náà kan fún ara ẹ̀ ó sọ̀rọ̀, kó dúpẹ́ lọ́wọ́ ayé, kó dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ support ẹ̀, kẹ́ ẹ bá mọ bí ọmọ náà ṣe ti lálàáfíà sí. So nídìí eléyìí, ẹ wo ti pásítọ̀ tí wọ́n kówó fún àtìyàwó wọn tó kó 4 point something million fún ọmọ ni wọ́n ní kí wọ́n fi owó tọ́jú, wọ́n dẹ̀ lọ́n fowó gbọ́ bùkátà ara wọn. Só yẹ kó rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì ayé? Ọlọ́run ló ní adọ́gbọ́n táwa náà dáńgbà yẹn, ibo làwa náà ò bá fojú sí sìn. Ọlọ́run ó ṣàánú wa o. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn nínú ètò. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí, ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like, bákan náà ní kí ẹ bá wa share. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa share program yìí. Ìyá wa Fáwùyí Àbọ̀lọ́rẹ́, ẹ bá wa share program yìí. Gbogbo ẹ tẹ láǹfààní àti wà ń bí báyìí, ẹ bá wa share ẹ dákun torí Ọlọ́run. Ẹ bá wa share program yìí, ẹ bá wa share, ẹ dákun, ẹ dákun, abẹ́yìn ni, ẹ bá wa share program yẹn. Náà eléyìí tí mo tún fẹ́ fi kún, mo fẹ́ fi ọ̀rọ̀ ọmọ kan dá wa ní ẹ̀kọ́ níwọ̀nba ṣókí kó tó di pé máa end show yìí. Ẹ jọ̀ọ́, má ṣe takánà wa ìlàm àṣà wa má ṣe tu ìlàm táṣà lam yakun. Bọ́lọ́hun ò bá fún wa lọ́mọ, ẹni tọ́lọ́hun ò bá fún lọ́mọ láyé, wọn á máa banújẹ́, wọn á máa bara jẹ́, wọn á máa bọkàn jẹ́ pọ́lọ́hun ò fáwọn lọ́mọ. Àìmọye ẹni tọ́lọ́hun ò fún lọ́mọ. Mo fẹ́ fi ọ̀rọ̀ ọmọ kékeré kan dá wa lẹ́kọ̀ọ́ ni o. Mo pàdé fídíò yẹn ni, ẹ̀kọ́ ńlá ni mo wá rí kọ́mbẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ wà lórí ìkànnì yìí, mo ṣe ládùúà fún yín, lágbára Ọlọ́run, ọmọ yín ò ní ṣekú pa yín. Gbogbo àwa abiyamọ tá à ń bẹ lórí kò ní, ọmọ wa ò ní ṣekú pa wá o. Ọlá bíbí àná Muhammad. Abiyamọ tó bá wà mí báyìí, kó bá mi ṣe àmín, kó type àmín sí comment section. Ọlọ́run ò ní rán ọmọ wa mú wa, Ọlọ́run ò ní fi ọmọ wa ṣekú pa wá. Ìtàn arábìnrin kan ni. Báwo ni ìtàn arábìnrin ṣe lọ? Arábìnrin yìí kò bímọ, Ọlọ́run ò fún láǹfààní àti lọ́mọ láyé. Ìyá wa Fáwùyí Àbọ̀lọ́rẹ́, lágbára Ọlọ́run, àwọn ọmọ yín ò ní ṣekú pa yín. Ọlọ́run ò ní ṣàwọn ọmọ yín ní sábàbí ikú yín lágbára Ọlọ́run. Ẹ̀yin nìkan lẹ ṣàmì. Ọlọ́run ò ní ṣàwọn ọmọ yín ní sábàbí ikú yín. Gbogbo wàhálà yín tẹ̀ ń ṣe lórí ọmọ yín ò ní já sásán. Obìnrin àjòjì ò ní ṣèyà fáwọn ọmọ yín, ọlá bíbí ànábì àti gbogbo ẹni tó bá ń bá wa ṣàmì. Náà arábìnrin yìí, Ọlọ́run bò ó láṣìírí níwọ̀nba.
Ilé ara ẹ̀ ní gbé ọ̀bọ, àmọ́ Ọlọ́run ò fún lọ́mọ. Ó wá lọ adopt ọmọ, ó lọ sílé àwọn ọmọ kò níyàá kò ní bàbá, ó lọ gba ọmọ níbẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ náà, ó lọ gba ọmọ náà lásìgbà tó ọmọ náà ti pọ́dún kan ló ti lọ gba ọmọ yìí. Ewé ń jẹ́ Ìyábọ̀dé, àwọn ọmọ yóò ní ṣekú pa yín ọlá Nabi Muhammad. Ó wá lọ gba ọmọ yìí, ó tọ́ ọmọ yìí títí tọ́mọ fi pé bí i 14 years. Ìyá yìí fún ọmọ yìí ní good education. Ọmọ yìí lọ léèwé, gbogbo ohun tóbi máa ń ṣe fún ọmọ òun lọ́lọ́run ní kíyà yìí ó ṣe fọ́mọ yìí gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, kìdẹ́ ń ṣe ọmọ ẹ̀, ó adopt ẹni. Àmọ́ àwọn kan wà tó yá sí pé wọ́n mọ arábìnrin délé dáadáa tó mọ̀ wípé ó adopt ọmọ ni. Ṣé ẹ mọ̀ wípé wọ́n padà fi ọ̀rọ̀ yẹn bú ọmọ yìí, wọ́n padà fi sọ̀rọ̀ sí i. Nígbà tí wọ́n fi sọ̀rọ̀ sí i, ìrònú bá ọmọ yìí, inú ẹ̀ bàjẹ́ púpọ̀. Ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní ṣìwàwù sí ìyá yìí. Ìyá yìí pé ilẹ̀ lọ́jọ́ kan pé ikú ọmọ yìí, kí ló dé, ó ti yàtọ̀, ó ò ṣe bó ti ṣe é ṣe mọ́. Ó ní bẹ́ẹ̀ ni. Ó béèrè lọ́wọ́ ìyá yìí pé màmá, ta ló bí mi? Ìyá yìí ní irú béèrè wo nìyẹn? Ó ní ẹ dá mi lóhùn béèrè mi sẹ́ẹ̀, ta ló bí mi? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kájọ sáré fi ìtàn yín kájọ fi kọ́gbọ́n ni o. Ẹ bá mi share program yìí, ẹ bá mi love, ẹ bá mi like, torí Ọlọ́run mo fi bẹ̀ yín. Náà ìyá yìí wá ń béèrè lọ́wọ́ ọmọ yìí pé question tó béèrè, ta ló sọ fún ọ, ibo ló ti gbọ́? Ntọ́mọ yóò dáhùn ni pé Àníkẹ́ ẹ̀yin náà dá mi lóhùn question mi, ta ló bí mi? Ìyá yìí béèrè lọ́wọ́ ẹ̀ pé àní ta ló sọ̀rọ̀ yìí fún ẹ? Ọmọ yìí wá dákọ̀ pé ẹni báyìí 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 ló sọ fún mi pé ẹ̀yin kọ́ lẹ bí mi, pé adopt mi ni. Ìyá yìí gbéra, ó mọ́mọ́ yìí lẹ́yìn, ó dọ́dọ̀ ẹni tó sọ̀rọ̀ yìí. Ó gbọ́, ìwọ ló sọ fọ́mọ yìí wípé èmi kọ́ mo bí ọ. Ó níbẹ̀ ni òun ló ń sọ, ṣẹ́yìn lẹ bí ni. Ìyá yìí padà sílé pẹ̀lú ìbànújẹ́. Ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní misbehave. Ìyá yìí náà wá ṣe dáadáa sọmọ yìí mọ́. Ó wá dijọ́ kan, ìyá náà wá dáná, ó gbé oúnjẹ kalẹ̀ fọ́mọ yìí. Kàkọ́ ọmọ yìí jẹ oúnjẹ tí ìyá yìí gbọ́, ọmọ yìí ò jẹ oúnjẹ yẹn. Ìyá yìí, ẹ mọ̀, kò sẹ́ni tó máa ṣe tí ò ní rí bẹ́ẹ̀. Ìyá yìí wá ń béèrè lọ́wọ́ ọmọ ẹ̀ pé, lọ́wọ́ ọmọ yìí pé ṣó o dẹ̀ ti rí ìyá tó bí ẹ? Nígbà táwọn èèyàn ń pè ẹ́ tí wọ́n pò kọ ìbànújẹ́ fún ẹ pé mi kọ́ mo bí ọ, ṣó o dẹ̀ ti wá rí ìyá tó bí ọ báyìí? Ẹ mọ̀, kò sẹ́ni tó máa ṣe tí ò ní í ṣe bẹ́ẹ̀. Ìyá yìí ń béèrè lọ́wọ́ ọmọ yìí. Ṣàdédé nígbà tọmọ yóò ṣe dáadáa mọ́ nínú ilé, nìyá ilé ọmọ yìí jáde lọ́sàn-án kan òru kan pé kó yàgò fóun. Owó onídìí ẹ̀ mọ́ nígbà táwọn èèyàn ti pè ọ́ níta tí wọ́n kò kọ̀ bànújẹ́ fún ọ pé mi kọ́ mo bí ọ. Tí wọn náà sì gbà wọ́n gbọ́, tó gbàgbọ́ gbà wọ́n gbọ́ pé mi kọ́ mo bí ọ, ó dáa náà mọ́ ọ lọ. Mi ò fẹ́ rí ẹ mọ́ lọ́dọ̀ sàkání mi, mi ò fẹ́ rí ẹ mọ́ lọ́dẹ̀dẹ̀ mi. Ìyá yìí bá lé ọmọ yìí síta. Ọmọ yìí lọ síbi ìsọjí kan tí wọ́n ń ṣe ládùúgbò náà, ó sì bá wọn ṣèṣọjí mọ́jú. Nígbà tó dijọ́ kejì, ọmọ yìí wá bẹ mọ̀mọ́ pé mọ́mí, I'm sorry, ẹ má bínú, n táwọn èèyàn sọ fún mi ló yẹ kí n máa misbehave sí yẹn, ẹ má bínú. Ìyá ìyá rí olóhùn ògbẹ̀bẹ̀. Ó wá di lọ́jọ́ kan, ọmọ yìí ó wá di lọ́jọ́ kejì, ọmọ yìí wá lẹ́nu ọ̀nà, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ìyá yìí lóhùn ògbẹ̀bẹ̀ o. Ẹ̀mí èṣù wá kó ọmọ yìí nínú. Ọmọ yìí wá ronú pé kò sí ṣíṣe, kò sáì ṣe, àfi kó ń pàyà yìí. Ọmọ yìí wá lọ sórí táǹkì omi, ó lọ jáde rí táǹkì omi bọ́ tí ìyá yìí gbọ́, ìyá yìí jáde gba ta ló wà bí táǹkì omi. Ọmọ yìí dẹ̀ gun òkè lọ sórí táǹkì yìí ni. Nígbà tí ìyá jáde gẹ́gẹ́ bí láńlẹ́dì, ìyá yìí bá mú kọ́fà omi yìí, ọmọ yìí ti gọ síbì kan, ó bá gun stẹ́ẹ̀pù gòkè pé kóun fẹ́ lọ fi kọ́fà omi yìí dé. Ọmọ yìí bá tì ìyá yìí ṣubú, Látorí òkè nìyá bá forí lálẹ̀, nìyá bá jẹ́ pé Ọlọ́run o. Ìyá jẹ́ pé Ọlọ́run, àwọn aráalé wọ́n pe ọlọ́pàá, wọ́n gbé ọmọ yìí. Ọmọ yìí bẹ ní àhámọ́ àwọn ọlọ́pàá náà, wọ́n wá interview ẹ̀. Ló wá lóòótọ́ lòun pa wọ́n, òun tì wọ́n látòkè. Àmọ́ èròǹgbà òun kì í ṣe pé òun fẹ́ pa wọ́n, òun kàn fẹ́ kẹ́sẹ̀ ẹ̀wọ̀n ó kàn ni. Ẹ mọ̀ wò ó, gbogbo àwa tá à ń adopt ọmọ, gbogbo àwa tá à ń gba ọmọ lọ́mọ tá à ń tọ́, ẹja kún fún bẹ́ẹ̀ lọ́n dáadáa. Ànábì ní alifitinatu nahim la'ana láhi man àìkọ́sọ̀ha. Tàdánwò bá jókòó jẹ́jẹ́, ègbé Ọlọ́run ni kó máa bá gbogbo ẹni tó bá lọ ń fọwọ́ ara ẹ̀ fàdánwò. Ṣé ká sọ wípé ìyá yìí ó lọ fẹnu ara ẹ̀ pé kú ni, àbó lọ fọwọ́ ara ẹ̀ fàdánwò, àbó lọ fọwọ́ ara ẹ̀ fà ikú òjijì sínú ayé ẹ̀? Ọlọ́run ò fún lọ́mọ, gbogbo gbìyànjú wọn, wọ́n dẹ̀ lọ adopt ọmọ, ọmọ náà ló padà wá ṣekú pa. Tí túmọ̀ sí pé bọ́lọ́n bá ń ṣe dáadáa, gbogbo alámọ̀ ń rò pé ibi lọ́lọ́run ṣe. Bẹ́ẹ̀ sì ni ọba mi òkè kì í ṣe bí gbogbo tọ́lọ́n bá ṣe dáradára ni. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mú ẹ̀kọ́ kan náà kọ́ nínú ìtí mo sọ yẹn náà. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé lórí péjì yìí, à ń talẹ̀, à ń talé o. Ẹni tó bá fẹ́ ralẹ̀, ẹni tí ò fẹ́ ralẹ̀ tó fẹ́ ra ilé, à ń talẹ̀, à ń talé. A dẹ̀ ti post certificate wa láìmọye ìgbà. CAC certificate wa láti post yẹ. Gbogbo ẹni tẹ́ bá wà lágbègbè Abẹ́òkúta, Ogun State, tẹ́ ẹ bá nídìí ilẹ̀, ẹ kàn sí wa. Gbogbo ẹni tẹ́ ẹ bá wà lágbègbè Abẹ́òkúta, Ogun State, bẹ́ẹ̀ bá nídìí ilé tẹ́ ẹ fẹ́ rà tí ó sì fi yín lọ́kàn balẹ̀, ẹ kàn sí wa lórí +234 9138713185. À ń báyàn ralẹ̀, bákan náà ni à ń báyàn ralé, kódà à ń báyàn kọ́lé o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora tó lọ ń fà yín lọ́wọ́ sókè, tọ́lọ́ ò jẹ́ kí ẹ bá wọn aláàánú pàdé, tẹ́ ń kó sọ́wọ́ àwọn 419, ẹ mọ̀ kó sọ́wọ́ àwọn 419 mọ́, ẹ mọ̀ kó sọ́wọ́ àwọn 419 mọ́. Àwọn tẹ̀ ń fún wọn lówó kí wọ́n bá yín ralẹ̀, tí wọ́n gba yín lójú, ẹ̀ ń fún wọn lówó kí wọ́n bá yín ralẹ̀, kí wọ́n bá yín kọ́lé, tó yà sí wípé wọ́n ń fowó yín láta ni. Ẹ kàn sí wa. Ẹni tó bá fẹ́ ralẹ̀ ní àgbègbè Ogun State, ẹ kàn sí wa. A ní àìmọye ilẹ̀ lọ́wọ́ tá a fẹ́ tà pẹ̀lú àwọn ìwé ẹ̀rí tó dájú. Ẹni tó bá dẹ̀ fẹ́ ra ilé, a ní àwọn ilé, àwọn properties ilé tí a fẹ́ tà, léyìí tí ò ní fún yín dààmú, tí ò dẹ̀ ní fún yín wàhálà, tá a sì ṣòtítọ́ pẹ̀lú yín. Bákan náà, ẹni tó bá ralẹ̀ tó nílẹ̀ tó fẹ́ ó ń wá ẹni tó máa bóun mójútó, tí ó sì lámàá náà, tí ò ní jẹ́ni tí ó jàǹbá rẹ̀, ẹ kàn sí wa lórí 09138713185. A bá yín mójútó lé yín, a bá yín mójútó property yín. Bákan náà, ẹni tó bá fẹ́ ta ilẹ̀, tó fẹ́ ta ilé, ẹ kàn sí wa lórí aago yìí, +231 9138713185. Ẹ kàn sí wa, a bá yín mójútó lé yín, a bá yín mójútó property yín. Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ ilẹ̀ tó máa fi yín lọ́kàn balẹ̀, a bá yín wá ilẹ̀ inú iṣẹ́ wa ni. Bẹ́ẹ̀ bá sì fẹ́ kọ́lé, ẹ gbéṣẹ́ fún wa, a bá yín kọ́. Bákan náà, ẹni tó wà ní diaspora, ẹni tó wà ní ìlú èyìnbó, bóyá ẹnìkan ṣe wedding nínú ilé yín, ọmọ yín ṣe wedding ni, àbókù àgbà kan ló kú, ẹ fẹ́ kí wọ́n bá yín record ẹ̀ ní live, tẹ́ ẹ fẹ́ mọ jókòó sínú yàrá yín àbí lẹ́nu iṣẹ́ yín tẹ́ ẹ wà ní abroad yẹn, tẹ́ ẹ dẹ̀ fẹ́ máa wo gbogbo ohun tó ń lọ, ẹ kàn sí iléeṣẹ́ wa, ẹ kàn sí wa. Mo tún máa repost certificate wa bàbá ti parí program yìí. Ẹ kàn sí iléeṣẹ́ wa, ẹ gbéṣẹ́ fún wa, á lọ bá yín record ẹ̀. Bókú àgbà bá kú, bẹ́ẹ̀ bá fẹ́ ṣayẹyẹ ìyàwó fọ́mọ, ẹ fẹ́ ṣòkó mọ́ ni, ẹ fẹ́ ṣe ẹ ní ayẹyẹ tẹ́ ẹ sì fẹ́ ká bá yín record ẹ̀ ní live, Tẹ́ jókòó nínú ilé yín l'abroad, tẹ́ dẹ̀ mọ̀ wò ó ní live, gbogbo bí abẹ́rẹ́ bá jábọ́ níbẹ̀ tẹ́ ẹ máa fẹ́ rí gbogbo ẹ̀. Ẹ pè wá sóní ìkànnì wa nínú àwọn iṣẹ́ tá a gbé dání léyìí tá à ń ṣe ni àbáyé record ẹ̀, tínú yóò sì dùn ẹ̀, tínú yóò sì dùn pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ́ ilé, tẹ́ nílẹ̀ tẹ́ ẹ fẹ́ kọ́lé, tẹ́ ò rẹ́ni tó lè bá yín mójútó, ẹ kàn sí iléeṣẹ́ wa o. Ẹ Ọ̀kínlọ́ba yẹ, ẹ kàn sí iléeṣẹ́ wa, á bá yín mójútó léyìí tẹ́ ẹ dẹ̀ ní kábàámọ̀ pé ẹ gbéṣẹ́ fún wa. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ kọ́lé náà, ẹ gbéṣẹ́ fún wa, á bá yín kọ́ to the taste èyí tẹ́ ẹ fẹ́. Èyí tẹ́ ẹ fẹ́ ra ilẹ̀, ẹ̀yin tẹ́ ẹ ń kówó jọ, ẹ̀gbọ́n ẹ̀yin pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ṣàgálà, tẹ́ ẹ wà nílùú Àràbò, tẹ́ ẹ ń kówó jọ sílẹ̀, ẹ ra ilẹ̀, ẹ ra ilẹ̀. Bí yẹn bá ra ilẹ̀ láàárín ọdún kan sọ́dún kejì, iye tó bá rà kọ́ ni ó tà á. Nínú àwọn òwò téèyàn lè kówó lé tó máa fìyàn lọ́kàn balẹ̀ òun ni ilẹ̀ wà. Ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ wa o. Ẹ pè wá sórí aago wa +234 09138713185. Ẹ pè wá sórí aago wa kábàáyé ralẹ̀ tí ó fi yín lọ́kàn balẹ̀ pẹ̀lú gbogbo àwọn document ẹ̀ tá keep ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá sì lẹ́ni tẹ́ ẹ fẹ́ kábàáyé kó document yín lé lọ́wọ́, á hand over rẹ̀ fún ẹ ralẹ̀ tí ó fi yín lọ́kàn balẹ̀ ní àkàtà wa. Ẹ pè wá sí ilé yín tẹ́ bá fẹ́ kọ́lé, kábàáyé mójútó tẹ́ẹ̀sì ní kábàámọ̀ pé gbéṣẹ́ fún wa. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní properties tẹ́ fẹ́ tà, ẹ pè wá sórí aago tí mo wí yẹn pé +234 9138713185, kábàáyín mójútó property yín, kábàáyín tà á lówó tí ó tẹ́ yín lọ́rùn, tí ó dùn mọ́ yín nínú. Bó ṣe rí lórí ètò yìí nìyẹn. Ọ̀rọ̀ arábìnrin tí mo sọ lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ fún arábìnrin nímọ̀ràn, ẹ jọ̀ọ́ ẹ kàn sí wa lórí WhatsApp 09138713185. Ẹ lè send voice note, ẹ lè send message. Gbogbo ìmọ̀ràn tẹ́ ẹ bá fẹ́ fún arábìnrin yìí. Arábìnrin ní ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni àwọn, kí n tún repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí i, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ làwọn. Àwọn fẹ́ràn káwọn ọmọ ṣiṣẹ́. Àwọn ti ní ṣọ́ọ̀bù kan tẹ́lẹ̀ táwọn ń tajà nínú ìgboro. Ṣàdédé lọ́kọ àwọn dáwọn ò faramọ́ kí wọ́n tajà nínú ìgboro mọ́ o, pé kí wọ́n mọ bọ̀ nílé. Wọ́n kọjá wọn padà sílé, wọ́n yọ ṣọ́ọ̀bù kan síwájú ilé, wọ́n mánéjì ńbẹ̀, àmọ́jà yóò lọ déédéé bó ti ń lọ. Kámọ́ fọ̀rọ̀ gùn, ọkọ tiẹ̀ tí wàá gba gbogbo àtọjà alẹ́ àtọjà ta, ọkọ ò jẹ́ kí wọ́n ta kankan mọ́ o. Ọkọ sọ wọ́n di housewife fully. Wọ́n bá fẹ́ ra ta, bá fẹ́ ra yọ̀, àfi kí wọ́n dúró dọkọ kí wọ́n dé. Ìyá yìí dẹ̀ ní kò tẹ́ wọn lọ́rùn, kódà inú àwọn ò dùn, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún àwọn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí nímọ̀ràn o. Kí ni mo lè ṣe? Kí ni mo lè ṣe? Kí n máa faradà ni? Àbó nímọ̀ràn kan tẹ́ lè fún mi tí mo lè fi jàjàbọ́ nínú pápẹ́ tí mo kó sí yìí? Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá wa dá sí i, ẹ pè wá sórí +234 91 38713185. Ẹ chat wa lórí WhatsApp yẹn, ẹ send voice note, bákan náà ni kí ẹ send message sí wa, á deliver rẹ̀. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò yìí lálẹ́ yìí. Orúkọ tèmi ò yí padà, Alájà Adéyẹmí Ọláìwọlá Ajíṣafẹ́ Àlàbí Oríyọmí, ọmọ ọlọ́fà ọláàdúà, ọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ni mí, ọmọ abáṣijó kọ ìjàkadì lówó ọ̀fà. Ìjà àwọn ìjà kan tí wọ́n ń jà lọ́fà nílé Ọlálọ́mí, ó sojú gbòòrò lójú oko, sojú ebè lálà, ìbá sojú olóko ìbálà hàn, èmi lọmọ láàárín búure kan ò gbọ́dọ̀ jù kan bí kan bá jù kan níní ọlọ́fà mọ́jọ. Ogun ló ń dá sílé baba tó bí mi lọ́mọ pẹ́ ni mo kólẹ̀, mi ò bá rẹ́ lẹ́jọ́ mọ́. Ọlálọ́mí ni mo rí ni mo dáṣà kẹrí, ìyẹ̀rú ọ̀kín ni mo rí ni mo dáṣà là ńlápà, Ọlálọ́mí ni mo rí ni mo dáṣà là ńlọ́bẹ. Ẹ sọ́ra làmí, torí tẹ bá làmí ẹ bẹ́ má jẹ́ kábẹ́ ó dìdẹ̀ lápá mi. Èmi lọ́mọ bá ṣú dára agbada ọ̀kẹ́ ọlọ́fà mà ló lọ́fà, Ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ. Èmi ni wọ́n kì lákẹ́bàjẹ́, akẹ́bàjẹ́ ni wọ́n fi ń kọ́ ọmọ ọlọ́fà mọ́jọ. Èmi lọ́mọ aṣíwájú ogun lálọ́, agbẹ̀yìn ogun lábọ̀. Bí ewúrẹ́ ńlá bá sọnù nínú ilé yín, ẹ má wà délé bàbá tó bí mi lọ́mọ. Ìran bàbá mi kì í ṣe gbẹgbẹ́rẹ́gbẹ́rẹ́ o. Bágùntàn gidigba bá sọnù lọ́dẹ̀dẹ̀ yín, ẹ má wà dénú ilé bàbá mi. Ìran bàbá mi kì í ṣe gbẹgbẹ́rẹ́gbẹ́rẹ́. Bẹ́ẹ̀dìyẹ ńlá bá sọnù lọ́dẹ̀dẹ̀ yín, àní ẹ má wà délé wa o. Ìran bàbá mi kì í ṣe gbẹgbẹ́yẹgbẹ́yẹ. Àwọn tó rọ ọmọ obìnrin rọ gbọ́dọ̀ bẹ́ẹ̀ bá fi ṣàwátì nínú ilé yín tó dùn rí tó sì dùn wò dáadáa, ẹ má wà lọ bòmíì mọ́, ẹ má wá bọ̀ nínú ilé bàbá tó bí mi lọ́mọ. Ẹ bẹ́ẹ̀ bá wá fẹ́ wá o, àbí tẹ́ ẹ bá fẹ́ rẹ̀yàn wá, ẹlẹ́ṣin ni ẹran wá, ẹ mọ̀ rẹ̀ lẹ́sẹ̀ wá. Èmi lọ́mọ abọ́pọ́ ńlá jomi toru ẹṣin.
Bákan náà ni wọ́n sì ń kórè ilé bàbá mi. Ẹni tó bá là ní dé òun la ò ní dé bá o. Gbogbo ẹni tó bá robi sí wa kí bí ó bá wọn. Gbogbo ẹni tó bá rokàn aburú sí wa káburú jẹ́ tiwọn tọmọtọmọ. Káborí ọ̀tá lé, káborí ọ̀tá òde o. Ká mọ́ tẹnu gbó bí ọwọ́ o. Àpò ṣẹ̀ṣà mọ̀rá kì í gbẹ fowó, kápò wọ́ ó mọ́ gbẹ fowó, ká mọ̀ rí towó ṣe, ká sì mọ̀ rí tajé ṣe. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi lókè òkun níbikíbi tẹ́tí láǹfààní àti wò mí, mo ṣe ládùúrà pé ẹ ò ní mọ̀ nira o, ẹ ò ní mọ̀ bànújẹ́, ẹ ò ní jẹ̀kúrò, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ gbogbo yín o. Bákan náà lẹ ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ogun ẹgbàmígbàmí ará alé kejì àtàwọn àtẹ̀yìn ọba mi òkè òní jọ tọ́ sí wa o. A ti bẹ̀rẹ̀ ọdún yìí pẹ̀lú ìdùnnú pẹ̀lú dáadáa. Ọba tó ní wájà fayọ̀ àti ìdùnnú já fi parí ọdún náà. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò yìí lálẹ́ yìí. Ó tún dìgbà kan náà tẹ́tù máa láǹfààní àti máa bá mi pàdé. Gbogbo ọ̀tá tó gbógun tì wá, gbogbo ọ̀tá tó ń fojú bú wò wá, Ọlọ́run bá wa gbé tí wọ́n mọ̀ sí títí ayérayé, bá wa gbé lé wọn lọ́wọ́ o. Bó ṣe ọmọ ìyá ló bá ń lékú sí wa, bó ṣe ọmọ bàbá ló bá ń lékú sí wa, bó ṣe ẹ̀gbọ́n, bó ṣe àbúrò, bó ṣe ẹbí, bó ṣe ará, bó ṣe ọmọ bàkẹ́ ló bá ń lékú sí wa, kó bá ń lé aburú sí wa, tó bá ń rokú rò wá, káburú mọ jẹ́ tiwọn tọmọtọmọ. Èsì èpè kọ́ o, lẹ́tà tí wọ́n kọ òun ni wọ́n gbà. Ó tún dìgbà kan náà tẹ́ẹ̀tù máa láǹfààní àti máa gbọ́ mi. Mi ò ní tẹnugbó bí ọwọ́ o, lágbára ọba mi òkè. Nítorí pé kí ni gbígbó ajá wọn ní kì í pajá, Adéyẹmí ọlọ́fà ẹnu mi ò ní pa mí o. Kíkágbò wọn ní kì í kágbọ̀n, wọ́n ní kì í ka, wọ́n ní kì í pa àgbò ní o. Lágbára ọba mi òkè ẹnu mi ò ní pa mí o. Àyíká ọlọ wọn ní kì í pọlọ. Lágbára ọba mi òkè ẹnu mi ò ní pa mí. Máa sọ̀rọ̀ níwájú ẹni tó máa ṣàánú mi. Ó tún dìgbà kan náà o. Máa sàlà wa ilà lẹ́ka.